Pàápàá jùlọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, láàrin 100 ọjọ́ òun, ẹ̀jẹ̀ àjọ wò ó, sótù ní àbọ́bà. Ìjọba tá a búra fún láàrin 100 ọjọ́, sótù ní àbóbà. Ṣékù ń ké bí eku lọ́dọ̀ yín, sẹ́yẹ ń ké bí ẹyẹ, sí èèyàn ń fọ̀n bí èèyàn. Ìjì kan ń jà nílẹ̀ Áfíríkà báyìí, pàápàá jùlọ lọ́wọ́ South Africa, lọ́wọ́ West Africa. Ó ń jà bọ̀ rìnrìnrìnrìnrìn. Ó ti jà dé Burkina Faso, ó ti jà káàkiri káàkiri, ó ti jà dé Niger. Kí bàbá àtọmọ tí wọ́n lò ó lé láàádọ́ta ọdún lórí àlééfà. Èjì kan lọ́jà débẹ̀ tó gbọ́pàá àbọ̀n, ó gbé kofi. Èjì jà débẹ̀, àwọn ológun gbàjọba ń bẹ̀. Wọ́n wá ń lérí pé ọ̀nà kan kọ́ o. Tẹ́ ẹ bá sì wo ìjì tí ń jà yìí, èèyàn ní ń bẹ lábẹ́ kinní kan tó rò ń dún o, kìí ṣe lásán. Èjì tí ń jà yìí, ẹ mọ̀ pé agbára alẹ́ ayé, àwọn alágbára alẹ́ ayé mẹ́ta ni. Àmúlẹ̀ Amẹ́ríkà, àmú Russia, a sì máa mú ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn mẹ́ta tó ń darí ayé nù. Ṣùgbọ́n gbọ̀n yá ni gbogbo ẹ̀ yí bírí. Ọrọ̀ ajé yí padà, ó yí lọ sílẹ̀ China. Population gbé wọn ní China.
Ó pẹ́ títí ọmọ.
Technology gbé wọn ní China. Òun láti rí flyover, bíríìjì orí omi tí wọ́n ṣe 42 kilometres tí ò fara kanlẹ̀ lórí omi. Bíríìjì tẹ́ẹ̀mọ́ rìnrìn 42 kilometres, ọmọ 42 kilometres, ọ̀dà jẹ́ ń júwe fún ọ bíi kọ́ ọ máa rìn láti géètì, no, máa rìn láti Wóró Odù títí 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 tó fìfẹ́ dé yànnà Gbọ̀ngàn. Kọ́ wá jẹ́ pé bíríìjì orí bíríìjì lọ wà láti Wóró Odù dé yànnà Gbọ̀ngàn. Tẹkinọ́lọ́jì, gbogbo ohun tí àwọn Amẹ́ríkà ń gbé kúdẹ́tẹ́ kúdẹ́tẹ́, gbogbo ẹ̀ ló ti bọ́ sọ́wọ́ àwọn China. Fóònù, ṣé àwọn mú wọn bí ìgbà téèyàn ń lò yàn lẹ́rú ni ju tiwọn lọ́hùn-ún? Tí wọ́n bá pé $12 an hour ni wọ́n ń san fáwọn ọmọ ìlú wọn, àwọn tí wọ́n jọmọ ìlú wọn, àjòjì wọ́n ń fún wọn $3. Bá a bá ṣiṣẹ́ ní òfin wà l'Amẹ́ríkà pé ọ ò lè pay less standard iye tíjọba bá ní ó máa san. Ẹ bẹ́ẹ̀ bá sọ báwọn, àwa náà kó fátìrì wa lọ sí ìlú ibi tí òfin ò sí. Wọ́n wá kó ọ̀pọ̀lọpọ̀ fátìrì wọn lọ sí China.
Àtọ̀rẹ́ àti.
Wọ́n wá ń lo àwọn ọmọ China ń bẹ̀ bí ẹni ń lo ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn technology, àwọn nǹkan tí ó ń jáde tí wọ́n ń ṣe láti Amẹ́ríkà, China ni wọ́n ti ń to gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbọ́ made in China, èèyàn máa rò pé ọ̀dà. Ìdí tí wọ́n sì fi kó lọ bẹ́ẹ̀ ni pé nígbà wọ́n fẹ́ gbé àyàn 1,000 síṣẹ́, tí wọ́n fẹ́ máa san $3 $3 fún wọn, $3 $3 lọ́nà 1,000 ní wákàtí kọ̀ọ̀kan, wọ́n fẹ́ máa géènì ó kéré pin. Nígbà àlù tí wọ́n sọ pé $12 nìkan máa san, wọ́n wá yọ mẹ́ta nú ẹ̀, wọ́n fẹ́ máa géènì 9,000, $9,000 an hour. Ẹ wo iye ara tí ń bẹ lójúmọ́, ẹ wo iye ọ̀sẹ̀ tí ń bẹ nú ọdún. Bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe é bọ̀ lórí aṣọ, lórí aago, lórí bàtà, lórí fóònù, lórí gbogbo ẹ̀. Lójú tiwọn, àwọn gbà pé àwọn kó àwọn ń jẹ àwọn China elérè. Àwọn China wá farabalẹ̀, wọn ò gbọ́n jù, wọ́n kọ́ wọn, wọ́n mọ̀ ọ́n, wọ́n wà ń lò wọ́n bí ẹrú.
Títí títí tí nígbọ̀ yá, àwọn náà pé bíríkótó, wọ́n pé bíríkótó. Tí ará Amẹ́ríkà bá ṣe nǹkan kankan, wọ́n bá pè ń yahoo, àwọn China náà ó ṣe tiwọn lẹ́gbẹ̀ẹ́ kan, ó pè ń yahoo mù.
Ẹni ń ṣeré kó múra.
Tí ẹ̀ sì nífẹ̀ẹ́ mọ̀ ìyàtọ̀ ẹ̀ tí ó jọra wọn.
Àtọ̀rẹ́ àti ìka.
Àtàṣọ, àtàgò àti bàtà.
Ènìyàn ò fẹ́ ní.
Ó wá rú àwọn èèyàn lójú pé àà, àwọn eléyìí mọ̀mọ́ imitate nǹkan, wọ́n mọ̀mọ́ ṣe fake pọ̀. Kò pẹ́ kò jìnnà lọ bọ́ sí wọn lọ́wọ́. Kámẹ́ríkà ó tó já ẹ̀, àwọn China ti lọ nínú àjọ àgbálá ayé báyìí. China tí wọ́n ní nǹkan kan, kò sí tí wọn ò lè jẹ́ lu wọn, wọn á máa jọ̀pọ̀ lọ́wọ́, wọn á máa jáyán.
Ó pẹ́ títí, ọmọ rẹ̀ á jẹ́ níbẹ̀.
Gbogbo táwa ẹ̀jẹ̀ ń bì pátá, oúnjẹ wọn ni lọ́hùn.
Ṣé o ìkà òṣùwọ̀n?
Nígbà wọn ti pọ̀ jù, ìbẹ́pẹ dúdú àṣírètì ntọ́ pọ́n títí ń fẹ́ mọ́, wọ́n yí mọ́ títí wọ́n worí mọ́. Àwọn China dolówó, owó dọ́wọ́ China, ayé bá ń dùn wọ́n. Tó o bá ṣe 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 ní ìsìn, àwọn China ó padà gbowó lọ́wọ́ wọn ni. Gbèsè tí Nàìjíríà jẹ China ní lọ. Ilẹ̀ Russia wá fẹ́ gba agbára kúrò lọ́wọ́ Amẹ́ríkà. Gbogbo ọ̀nà tí wọ́n fi gba agbára kúrò lọ́wọ́ Amẹ́ríkà wọ́n ń wá. Wọ́n dọ́gbọ́n, wọ́n mú China mọ́ra. Ẹ máa wo bí gbogbo nǹkan ṣe ń lọ o. Àwọn Amẹ́ríkà á mú Gẹ̀ẹ́sì mọ́ra, wọ́n mú Yúróòpù mọ́ra. Àwọn Russia wá ní ẹ̀yin Yúróòpù tẹ́ ẹ rò pé wọ́n mú yín mọ́ra wọn, àtòrí yín láti bẹ̀rẹ̀. Gbogbo òlú tẹ̀ ń jẹ gàba lé lórí, tó jẹ́ wípé ọrọ̀ ajé wọn lẹ fi ń ṣèlú yín, àkọ́kọ́ já wọn gbà kúrò lọ́wọ́ yín. Ẹni gbogbo afẹ́fẹ́ ìjì tó fẹ́ káàkiri àgbáálá ayé o.
Ọ̀nà tó mi bá wọnú.
Èrò mi tó ń jó lórí omi, onílù rẹ̀ abẹ́ omi lọ́wà. Nígbà wọ́n sì ń lérí ń jò ní pé Nàìjíríà láwọn ò ní gbà o, àjọ ECOWAS láwọn ò ní gbà pé àwọn tí ibi tí wọ́n ti gbàjọba, àwọn lọ rèé dá olóṣèlú padà. Wọ́n sọ̀rọ̀ tọ́ o, wọ́n sọ̀rọ̀ tọ́ o, torí wípé kábíyèsí Olódùmarè, bẹ́ẹ̀yàn bá ta wọ́n ń pẹ́, onílù tí ń lò fún Ròmí yóò jáde ní lábẹ́ omi o, yóò sì mọ̀ wípé onílù Ròmí ó ju Ròmí lọ. Kíkáyà rò ó dáadáa, pàápàá jùlọ Nàìjíríà tí ọrọ̀ ajé wa ń ṣe bọ́ọ̀kọ́ bọ́ọ̀kọ́, ọrọ̀ ajé wa tí ò tí ìyá ọ̀bá bàbá tán. Ká tiẹ̀ kí wọn káyìn wọn kọ́, àwọn náà mọ̀ wípé bí nǹkan bá le jù, àwọn Nàìjíríà wọ́n bọ̀hùn, wọ́n yà ń tìrẹsì tí nǹkan kan kọ̀ọ̀kan sí wa. Àwọn tí wọ́n ń rí rẹ̀ sí gbà, ẹjọ́ kárí wọn, ẹjọ́ dọ́dọ̀ wọn kárí. Mo láìkí Àṣìpa, Ismail Àṣìpa, olóṣèlú tí máa fi làákàyè ṣòṣèlú ni. Kò sì sẹ́ni tí ò lè gbéná wò lójú tó bá di pé yóò sòótọ́. Ṣùgbọ́n ò bá a bá sọ abẹ̀bẹ̀ òkè, ibi pẹlẹbẹ ni ó fi lélẹ̀. Tó bá sòótọ́, tó bá dìjà, yóò padà tutù náà ni. Ó sọ̀rọ̀ nípa gbogbo palliative, àhárẹ̀sì, àhán kankan. Ìjọba sì ń gbègbèsẹ̀ lórí ẹ̀, torí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò fẹ́ kí àwọn jẹ wá. Níbo níjọba ó dénú gbogbo ẹ̀? Kíjọba ó tó mójútó bíríìjì tọ́já, kó tó mójútó gbá, kó tó lọ ṣèpàdé làbújá. Àwọn kan náà wọ́n ó fi ṣe agbátẹrù ẹ̀.
Ó múra síta àtọ́.
Àti ẹ bá fi ṣagbátẹrù pé wọn ó kó ráìsì fún wa, kí wọn ó ṣe dáadáa o.
Ènìyàn ò fẹ́ ní.
Ìjọba ti ṣe tiẹ̀, ládàá rẹ̀ sì wà fún lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó dáa ni wípé àwọn tí ọba kù díẹ̀ káàtó, kí wọ́n mú ètò rọrùn bá wọn. Àwa ò tiẹ̀ lé irú wa àgbọ́dọ̀ jà ń bẹ̀. Bàbá pàwà náà tún bá ń lé mọ́tò ráìsì, à ń lé mọ́tò ẹ̀yìn kínní afẹ́ bá wọn gbà.
Ẹ̀ á jẹ́ níbẹ̀.
Bí èèyàn bá ṣubú ń bẹ̀, ó yẹ wọ́n máa kó pàṣán bò lọ síbítù ni pé ṣerú yín wọ́n hà fún. Èyí ṣe páwa náà tó tán bá wọn o, ṣùgbọ́n àtúndà díẹ̀ jà wọn kan lọ. Ayin kábíyèsí Olódùmarè. Nígbò ní Nàìjíríà ó tó rójú? Nígbò ní Nàìjíríà ó tó ráàyè? Ẹ wò gbà tá a ti bẹ̀rẹ̀, ẹ wo bí Awólọ́wọ̀ ṣe kéékèèké.
Títí dọjọ́ kú ẹ̀ ó ké ọ lọ. Ẹ wà síkò èbó ṣe pariwo tó. Bàbá wàhálà àlù yìí ló kúlé lórí. Ahmadu Bello bẹ́ẹ̀. Nígbò láyé fẹ́ tòrò, èyí lọ kéèbẹ, ọ̀hún lọ kéèbẹ. Bàbá tó bí bàbá bàbá mi, káwa ó tó dáyé, wọ́n ti ń pariwo kọ̀dẹ́rùn kọ̀dẹ́rùn. A máa fọdún yín dún, a máa fi gbà yín ìgbà. Wọ́n máa pìtàn ìgbà kan wọ́n ń ta símẹ́ǹtì ń tọ́rọ́. Sówó ń dì fálù ni àbó ní fálù sí i. Ìlú ń dàrú ni àbí ń dà á sí i. Gbogbo ìgbà tá a wí n kò sí à ń ṣoògùn owó, à ń jiyàn gbé. Láyé bàbá bàbá mi, mo rántí tí n bá lọ oko, tí n bá lọ bá wọn sọlidé lóko lóko wa ní ìyá Ṣàngó, wọ́n lé nǹkan sẹ́gbẹ̀ẹ́ títì báyìí, ọsàn àgbálùmọ̀, ọsàn múmu, wọ́n wàá fòkúta kan lé tàbí wọ́n fi kọ́bọ̀ lé lórí. Bẹ́ẹ̀ náà ló nígi èyí tí wọ́n bá ń tà ń sílè kan, wọ́n fi òkúta kan lé. Òun mọ́tò ó sì páàkì, yóò sì kógi 10, yóò sì mú sílè 10, yóò sì gbégi lé lórí. Ẹnìkan kan ò ní pé ta ni lọ ń bẹ̀ ń. Bẹ́ẹ̀ náà lẹ́ńtọ́rọ̀ sàn lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà, torí wọ́n mọ̀ wípé táwọn bá ṣe, táwọn bá mú ọsàn, wọ́n ti fún wọn ní impression jaya. Wọ́n lè rò pé bó ṣe wà àwọn ó bímọ tí ó yóò di. Repercussion àwọn ìṣẹ̀lẹ̀ tí máa ṣẹlẹ̀ sí èèyàn lóríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ yìí. Ẹlòmíì tó bá bímọ tó yóò di ńgbà náà, wọn á ní bóyá nǹkan burúkú kan ló ṣe, bóyá lọ jí epo bù. Ńgbọ̀ ya ló di bọ́kọ̀ bọ́ọ̀kọ́ láyé tọ́mọ ń gé orí ìyá rẹ̀, àwọn yahoo tí ń górí ìyá rẹ̀, tí ń pa girlfriend díẹ̀, tí fi ń ṣòwò yìí. Kéèyàn wò sòsòsòsò, wọn módìdí ọkàn ọmọ nìkejì, wọn fi ṣàṣejẹ fún ọkọ òsùnmọ́ kó jẹ, torí pé wọ́n fẹ́ gbélé ayé. Ọmọ pẹ́ ni wọ́n bá yọ ọkàn rẹ̀ lẹ́yìn ó ti kú ò láyé nù. Ńgbọ̀ bá wá lówó ọ̀hún ọdún mélòó, ọ̀dà mo tún fún ọlọ́gọ́rùn-ún ọdún sí i lẹ́yìn ìgbà tó o bá lówó sọ́ọ́fàyè ńlẹ̀ àbó ò ní fi lẹ̀. Ìta ńlẹ̀ lọ́pọ̀ jù, ààrò lóṣèlú olóòótọ́ mọ́, ẹ̀tàn lọ́pọ̀, àwọn gan ló lè ńlá. Bẹ́ẹ̀ bá wá gbẹ́ni tó run lé tó ti rùn pa, tẹ́ ẹ bá gbé e sí pé à eléyìí ọ̀ láàánú lójú, òun náà ti jìyà díẹ̀. Irọ́ ni, àwọn gan lọ dájú, wọ́n máa dájú pin. Mélòó la kà nínú experience ń tà ní pẹ̀lú àwọn èèyàn? Nígbà wọn bá fẹ́ ṣe campaign, tí wọ́n bá fẹ́ dìbò, fóònù nọ́mbà ẹyọ kan wọ́n máa lò. Bó o pè lóru, bó o pè 1 a.m., yóò gbé. Ẹ̀ló, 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 councillor lágbájá, kí ló ṣẹlẹ̀? Ẹ àwọn woman leader kan ni wọ́n ní ìyá òun ara rẹ̀ ọ̀yá nǹkan kan, mo sì fẹ́ ají débẹ̀ lọ́la. Àárọ̀ kùtùkùtù ni ó ti jí o. Lówó gbódùn ọmọ àsàlámù àlékún ńlẹ̀ yìí o, ẹ̀gá fara onílé yìí o, ẹsẹlẹ́nsì fẹ́ rí yín. Bó ló àṣẹ mọ̀ pé ara ìyá Jẹ́mílà ọ̀yà? Wọ́n ti gbọ́ etí ọba ńlẹ̀, etí ọba lóko, báwọn ó sì máa ṣe tí wọ́n bá dórí àlééfà nu. Irọ́ ni o. Gàràgàrà gàràgàrà, wọ́n mọ̀ kó gbogbo nǹkan, wọ́n kẹ́bù fún, ó kówó fún. Woman leader náà ó rò pé bí ó ṣe máa rí lọ. Àwọn anílágbájá yìí níwà á pọ̀. Béèyàn bá ń sí nǹkan kan bá mẹ́nìkan báyìí kọ́mọ́ tí gbọ́ ni ó ti débẹ̀. Ńgbà wọ́n lé ọmọ lágbájá ń sùkúù ń jò ní kíá ló ti lọ bá sanwó. Ó ń fi kínní tí a máa fi sẹ́nu wọ̀, ó ń fi ìjẹ̀ sẹ́nu wọ̀nú. Tọ́ba ìgbẹ́jà tán ẹ̀ dáràn. Lẹ́ẹ̀bà gbọ́ pé níjọ́ ẹsẹ̀lẹ́ǹsì bá wọlé, àbálága ìjọba àbílẹ̀ tí wọ́n bá búra fún tán, lẹ́ẹ̀bà gbọ́ pé nọ́mbà yẹn ọ̀mọ̀ lọ́mọ̀, nọ́mbà wo ni ọ̀lọ́. Ibi tí ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé bẹ́ẹ̀ bá pò òun tí ọba lọ, ẹ mọ̀ bó ń sọ̀rọ̀ lórí WhatsApp. Gbọ́ ọba yá, yọkàn ṣúgà bá, yọkàn pa gbogbo ẹ̀ ni, yóò pa gbogbo ẹ̀, yóò ṣúgà bá gbogbo ẹ̀. Yọba gba nọ́mbà mi lójú ọba dá, àmọ́ rí yín pè mọ́.
Iṣẹ́ mi pọ̀, ń gbélé. Ojú tí wọ́n fi kó iyán, ojú nǹkan ni wọ́n fi gbọbẹ̀. Ẹ̀yin ò ẹ súnmọ́ àwọn àfa, ẹ̀yin àfa àwọn ẹ mọ̀ ṣe wáàsí fún wọn. Nígbà àwọn sàábì ànábì tí wọ́n borí àlééfà, tí ìlú kan gógó, tí gbogbo nǹkan ọ̀dà, bí wọ́n ṣe ń jáde lóru tí wọ́n ń lọ darapọ̀ máwọn èèyàn, tí wọ́n ń gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú, tí wọ́n ń wé láwàní tí wọ́n fi ń bojú, tí wọ́n ń gbọ́ ohun táwọn èèyàn ń wí, wọ́n gbàárù dánwò kí wọ́n lè bá àmọ́ tí ń ṣẹlẹ̀ lọ́jà. Gbogbo bí nǹkan ṣe ń ṣe, wọ́n sì ń ṣàtúnṣe ẹ̀. Ẹ máa fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì náà, ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì yín, ṣọ́ọ̀ṣì yín, àjọ̀dún èwe, àjọ̀dún àgbà kọ́ nìkan lẹ́ẹ̀mọ́ lọ mú bá wọn. Ẹ̀yin náà ẹ máa gbìyànjú láti máa fún wọn ní ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀rù ń bà yín pé tẹ́ ẹ bá bá wọn sọ̀rọ̀ Ọlọ́run ọjà òun ò ní ṣe tiyín máa bí. Ọlọ́run tí ń ṣe tiyín ṣe yóò kú òun bẹ́ẹ̀ ni. Ọlọ́run lè kú òun bẹ́ẹ̀, ẹ má tanra yín jẹ. Ọlọ́run ní ká ẹ ṣe fún. Ọlíbí máa wọlé. Alhaji Ọláìdé Ọlánrewájú, aláṣẹ àtolùdarí Ọlíbí Concept Nigeria Limited, òun náà tún láláṣẹ àgbà fún Ọlíbí Hotel. Ìgbéyàwó tá a ṣe ń bàdàn ó mì tìtì. Alárè ijó àgbà nǹkan gbé nǹkan hánu. Ìjọ tá a lọ bí ìgbéyàwó Ọlíbí, alárè ijó àgbà nǹkan gbé nǹkan hánu. Gbogbo Ìbàdàn mì tìtì. Mo kí ọ káàbọ̀ sáàrin wa, Alhaji Ọláìdé Ọlánrewájú. Bọ́ ọ bára ọ̀rọ̀ pọ̀ tó ọ bá ta ọ̀tọ̀ wọn, ó fi gbogbo ara sowó bíi sẹ́sẹ́ fún èrè tọ́pọ̀ lájẹ́nù gbéyàwó ọ̀hún. Ẹ kú àyẹ́sí wa ńjọ́ náà. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Láìdé ọlọ́bẹ̀ ńkọ́ o, ọ wà ńlé o. Kọ́mọ̀ gbóná janjanjan, kọ́mọ̀ tutù níníní. À ń lọ gbọ́ ìkéde àti ìpolówó ọjà. Mò ń bọ̀ nínú èdè.